Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wò yìí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi kò yípadà, Fẹ́mi Akínríyìmísí ni mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tí a mọ̀ tó lédè, èyí tí à ń pè ní Amẹ́ríkà. Ẹ̀yin olùgbọ́ mi, ẹ kú dédé wò yìí, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ọ̀rọ̀ wà tí mo fẹ́ bá wa sọ. A fẹ́ tú pẹpẹ ọ̀rọ̀ lórí ètò ọrọ̀ ajé orílẹ̀ tí ò lédè tí a ń pè ní Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà ní tí ààrẹ wọn Ọ̀gbẹ́ni Donald Trump ń fi àáké kọ́rí wípé àfi kó dogun, pé ogun làwọn máa fi jà lórí ọ̀rọ̀ kíni, lórí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ Nàìjíríà ó ń sọ wípé àwọn ò ní gba wípé kí Amẹ́ríkà kó fi dọ́là máa ra epo rọ̀bì lọ́wọ́ Nàìjíríà mọ́, gẹ́gẹ́ bí ìṣe wa bí a ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wàyí o, lọ́wọ́ táwọn wà yìí, lọ́wọ́ tí Nàìjíríà wà yìí, ọ̀pọ̀n ti sún, àwọn ò ní gba dọ́là mọ́, pé kọ́rẹ́ǹsì tó bá tẹ́ Nàìjíríà lọ́rùn làwọn máa pè láṣẹ láti wípé ẹnikẹ́ni tó bá fẹ́ bá Nàìjíríà ṣòwò wípé wọ́n ní láti ní lọ́wọ́ láti ra ọjà lọ́wọ́ wa. Ṣé bí kò yẹ kó dìjà? Ṣùgbọ́n Amẹ́ríkà fẹ́ fi hàn wípé alágbára làwọn jẹ́ lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé ní àgbáyé. Ṣùgbọ́n Nàìjíríà fẹ́ rán wọn létí wípé alágbára máa dọ̀lẹ níbi tó bá jẹ́ wípé alágbára ṣìwàhù, alágbára kò gbé òwò ọrọ̀ ajé gẹ́gẹ́ bí ìwọ̀n ọ̀tún ìwọ̀n òsì láàárín àwọn pẹ̀lú olùbárà àti ohun tí wọ́n fẹ́ rà. Iye tó bá wu ẹni tó fẹ́ ta ọjà ló máa sọ pé òun máa tà á. Ipá ò rajà, ipá ò tà á làwa ń gbọ́. Ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà ń sọ wípé pẹ̀lú tipátipá, pẹ̀lú ogun làwọn máa fi ra ọjà ní ọwọ́ Nàìjíríà ní iye tí àwọn fẹ́ rà á pẹ̀lú irú owó tí àwọn fẹ́ fi rà á. Ó dàbẹ́ ni wípé Amẹ́ríkà ò fẹ́ gbọ́, wọn à fẹ́ gbà, wọ́n gbọ́, wọn à fẹ́ gbà. Ṣùgbọ́n ọpọ́n ti sún, kò kí ń ṣe ara ìṣí la wà. Ká jẹ́ kó yé wọn kán dà mọ̀ wípé bí ó ti ṣe ń rọ àwọn lọ́rùn tí ara ò sì rọ ẹdìẹ Nàìjíríà tó ń bà lókùn. Ṣé bí China ṣe ń bá wa ṣòwò làwọn ṣe ń bá wa ṣòwò? Ṣé bí Brazil ṣe ń bá wa ṣòwò làwọn ṣe ń bá wa ṣòwò? Kò kí ń ṣe wípé ohun tí ẹ̀yin Amẹ́ríkà fẹ́ nìkan ni àgbáyé ń fẹ́. A kì í ṣẹrú mọ́. Òwò ẹrú ti dópin, ó ti pẹ́. Àbòsí ó pọ̀ ju èyí tó ń ṣe Amẹ́ríkà lọ. Kán láwọn yá ẹ lówó, kán kó àwọn tán máa bá ẹ ná owó yẹn ká kó tiẹ̀. Kí wàhálà wá bá wọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó fi jẹ́ wípé nǹkan ò ní rọgbọ, yánpọnyánrin ló máa jẹ́. Ṣùgbọ́n àwọn ò bẹ́ẹ̀ rò ó, tí wọ́n nìkan ni wọ́n mọ̀. Amẹ́ríkà wọn kì í ṣọmọlúàbí pẹ̀lú owó ọrọ̀ ajé. Kálukú ló sì ní nǹkan tó ń tà tó gbé lọ́wọ́. Kò kan dandan k'Amẹ́ríkà ó bá Nàìjíríà rajà. A máa wá àwọn olùbárà síwájú ni. Lórí ọ̀rọ̀ tí eléyìí mo gbé fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé orí ẹ̀ wà ń bẹ̀. Lóríṣiríṣi ọ̀nà ni Amẹ́ríkà fi lè bá Nàìjíríà tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. Ẹsẹ̀ wọn tóbi ju tiwa lọ, ṣùgbọ́n ṣòkòtò tá a fẹ́ dìjọ tẹsẹ̀ bọ̀ ńkọ́? Ṣebí bákan ni àwọn olùránṣọ ṣe máa rán ẹsẹ̀ ṣòkòtò.
Bó bá ṣe wuni là á ṣèmàlè ẹni. Ikọ̀ àgbáyé bóyá ó máa bá Nàìjíríà dá sọ̀rọ̀ yìí kó tó di wípé ó lójú. Kò sí bí ikọ̀ Amẹ́ríkà ṣe máa rí ọwọ́ mú lórí ọ̀rọ̀ yìí láláì jẹ́ wípé wọ́n ní irú kọ́rẹ́ǹsì tí Nàìjíríà fẹ́ gbà lórí ọjà tí wọ́n gbé dání láti tà. Kò sí kan dandan wípé k'Amẹ́ríkà ó wá bá Nàìjíríà rajà. Tí Nàìjíríà bá tiẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ tiẹ̀ wá ní kọ́rẹ́ǹsì tí àwọn ń gbà lọ́wọ́ gbogbo àgbáyé, táwọn ò bá wá fẹ́ tà fún ẹ ńkọ́, kí ló fẹ́ ṣe? Ohun tí àwọn olóyìnbó ń pè ní ìfìyàjẹni, sanction, òní wọ́n lè gbé kalẹ̀. Wọ́n dẹ̀ ti ń bá bọ̀ ó tọ́jọ́ mẹ́ta. Ẹni tí ò bá ti ṣe bí Amẹ́ríkà ṣe ń fẹ́, wọ́n máa ń sanction rẹ̀ ni. Ìlú tí wọ́n òjò péwé kókò ni bó lè ya kó ya. Ẹ jẹ́ ká gbé yẹn dúró ń bẹ̀. Ṣùgbọ́n kò síbi tí Amẹ́ríkà fẹ́ gbé gbà láláì jẹ́ wípé wọ́n ní irú kọ́rẹ́ǹsì tí Nàìjíríà fẹ́ gbà lórí ọ̀rọ̀ epo rọ̀bì tí wọ́n ní lọ́wọ́ gbé lọ́wọ́ láti tà. Nísìnyí a ti wá mọ̀ wípé bí wọ́n bá tiẹ̀ wá dé sí orílẹ̀-èdè Nàìjíríà láti sọ pé wọ́n fẹ́ wá gbìjà àwọn ẹlẹ́sìn ẹ̀sìn tí à ń pè ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì tàbí àwọn ẹlẹ́sìn ẹ̀sìn kejì tí à ń pè ní ẹ̀sìn Mùsùlùmí, torí ẹ̀sìn ẹ̀sìn ni àwọn àjèjì ẹ̀sìn wọ̀nyí, àwọn ẹ̀sìn àjèjì tá a gbé lọ́wọ́ ní orílẹ̀-èdè ibi tí à ń gbé, tó fi jẹ́ wípé gbogbo nǹkan titi wa ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ ó sì dìgbà tá a bá dọ̀run ká tó rọ́lọ́run. So a ṣe wá ń tanra wa báyìí, a ṣe ń tanra wa. Amẹ́ríkà náà wá gbé ẹ̀sìn irọ́ dání pé àwọn ń bọ̀ wá gbìjà àwọn ẹlẹ́sìn nítorí pé àwọn gbésùmọ̀mí wọ́n ń ṣekú pa àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Àwọn ọmọ Chibok tí àwọn agbénipamọ́ gbowó ajínigbé pa, tó jẹ́ wípé Buhari ààrẹ àná ni agbódegbà wọn. Wọn àrí yẹn sọ wípé àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà gba ọwọ́ ààrẹ wọn ìjẹta tí a mọ̀ sí Obama. Àwọn ni wọ́n ṣe oríṣiríṣi tí wọ́n ṣe ọṣẹ́ tí wọ́n fi kó àwọn Boko Haram wọlé láti oríṣiríṣi orílẹ̀-èdè ní ìwọ̀ oòrùn Áfríkà, ìyẹn àwọn Fúlàní tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jínigbé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jínigbé pamọ́ gbowó, nítorí pé àwọn Buhari wọn à bójútó wọn bó ṣe yẹ kán bójútó wọn, ìpinnu wọn wọn à múṣẹ, àdéhùn wọn wọn à múṣẹ. Kò sì yani lẹ́nu. Kò yani lẹ́nu wípé ọ̀rọ̀ gbẹ̀yìn yọ. Kò yẹ kírú ẹ̀ ó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ń ṣẹlẹ̀. Tó bá wá ń ṣẹlẹ̀, kí la fẹ́ ṣe sí? Kí ni ọ̀nà kíní tí a fẹ́ gbé gbà? Èmi sì mọ̀ wípé gẹ́gẹ́ bí ààrẹ, mo mọ̀ wípé Bọ́lá Tinubu orí ẹ̀ pé, ó pé ju ti alájọṣọ́mọ́lú lọ. Ó mọ ọ̀nà tó fẹ́ gbé gbà, ó mọ bóun ṣe fẹ́ bá orílẹ̀-èdè kórílẹ̀-èdè dòwò pọ̀. Tí ìná ò bá wọ̀ láàárín àwa àti Amẹ́ríkà, kí kálukú kó máa lọ nílọ títí ẹ̀. Kò yẹ kó dogun, kò yẹ kó dìjà. Ṣùgbọ́n tí Amẹ́ríkà bá ní pé òun ṣe tán pé òun máa sọ́ dogun, òun máa sọ́ di ìjà, ẹ̀sín ni wọ́n máa fi ara wọn ṣe lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé pẹ̀lú orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Ẹ̀yin olùgbọ́ mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, àní sọ̀rọ̀ tán. Ẹ ṣeun, ẹ kú etí ìgbọ́ mi.